Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, according to the time of the country that you are watching us from. According to the time, a kú àsìkò, a kú iṣẹ́ èní, a kú lílọ bíbọ̀ ní ibi tí ẹ̀yin bá wà. A kí everybody wa. Mo fi àkókò yìí kí ọ̀gá mi Ọláyọmí Kóìkí fún gbogbo iṣẹ́ ribitiribi tí wọ́n ti ń ṣe. Ẹ̀yin olólùfẹ́ Ọláyọmí Kóìkí, olólùfẹ́ Kóìkí Media, a kí gbogbo yín. A tún ti dé sórí ètò wa bí a ṣe ń sọ Yorùbá proverb, òwe ilẹ̀ Yorùbá. Torí a ti sọ òwe nù nílẹ̀ Yorùbá, a ti sọ òwe nù gan-an nílẹ̀ Yorùbá tí a sì gbúdọ̀ padà síbẹ̀. Àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí àwọn èèyàn wa fi ń rí àríkọ́gbọ́n tí àwọn bàbá lè bá wa sọ tí ọmọ ó tètè mọ ohun tí bàbá ń sọ. Òwe wa, tá à bá fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, à ń fi òwe sọ̀rọ̀ ni. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Tí ọ̀rọ̀ bá sọnù, òwe lèèyàn fi máa ń wárú ẹ̀. A sì ti bọ́ sórí ọ̀rọ̀ wa lénìí, a ti bẹ̀rẹ̀ ní ọjọ́ 2 sẹ́yìn. A sì tún máa ṣe recap àwọn nǹkan tí a ti sọ̀rọ̀ lé lórí. But àwọn ìbá wá dáa kí ẹ pe àwọn ọmọ yín káwọn náà jókòó, kán mú gègé wọn àti ìwé wọn kí wọ́n mú sórí ẹsẹ̀ wọn, káwọn náà máa kọ nǹkan ẹyọ̀kan àbí méjì, so that àwọn náà wọ́n á lè kẹ́kọ̀ọ́ látara ètò yìí. And it's just an avenue for you to invite your children. It's an educative program. So bí ọ̀gá Ọláyọmí Kóìkí bá ti ń ṣe àwọn program kọ̀ọ̀kan tó ní kálukú ṣe, ohun tí àwa náà máa ṣe is educating ourselves about Yoruba proverb, is teaching ourselves about Yoruba proverb. We've already lost it. You will know about it when the time comes that we will go on that street doing a road broadcasting that will be giving it, we will be telling people what kind of proverb do you know and the meaning. You will see say a lot of people have forgot our proverb. Àwọn proverb tí wọ́n máa sọ fún yín òun ni àwọn tí ó general, tó common: àtòkèrè àtòkè jíjìn lójú jíjìn tí ń mẹ́kún sun, má fi igi gún mi lójú, àtòkè la ti ń wò ó. Àwọn nǹkan báyìí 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 náà lẹ máa gbọ́ láwọn èèyàn wọn máa sọ. But ìjìnlẹ̀ Yorùbá tí èèyàn fi ń lo ìgbésí ayé tí ẹ gbúdọ̀ máa kẹ́kọ̀ọ́ lára ẹ̀ ní ojoojúmọ́, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Bẹ́ ṣe ń jáde nínú ilé tí ẹ lè bọ́mọ yín sọ, tó bá dé láti ibi tó ń lọ náà tẹ́ lè bọ́mọ yín sọ, tó máa mú dání tó bá ń lọ síbi tó ń lọ pé, "À, bàbá mi mọ̀ sọ báyìí, bàbá mi mọ̀ sọ báyìí." Bí eléyìí tá a fi kọ́kọ́ bẹ̀rẹ̀, a ní purọ́ kó níyì, àmọ́ tírọ́ bá já, ẹ̀tẹ́ ní ń dà. Ọmọ á mú dání tó bá jáde, tó bá padà dé gan, kò ní lẹ́tọ̀ọ́ àti parọ́ fún bàbá. "Bàbá mi, n tó ṣẹlẹ̀ níbi tí mo lọ léléyìí o, this is what happen o, nǹkan báyìí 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 ni o." So ọmọ ò ní lè ṣe bẹ́ẹ̀. Ìyẹn ni alákọ̀ọ́kọ́ tí a kọ́kọ́ sọ̀rọ̀ lórí. A ní tẹ̀tẹ̀ tí ò bá fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́, á yẹra férékéré. Òun lọmọ ó mú dání tó bá ti ń jáde lọ, tá ní, "À, bàbá mi mọ̀ sọ pé tẹ̀tẹ̀ tí ò bá fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́, á yẹra fún ewékéwé." Then let me not move with bad people, let me move with good people. All those things, people with dubious dubious characters. Ẹni tí ò ń gbélé, tí ń dúró sínú kíláàsì, àsìkò tí kíláàsì bá ń lọ lọ́wọ́ ni yóò lóyún òun fẹ́ lọ ra nǹkan níta ní school, kò ní wá sí kíláàsì mọ́, tí ó máa kóbìnrin, àwọn ọmọ yẹn á lè yẹ̀gò fún irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ̀yin nínú ibi iṣẹ́ náà, ẹni tẹ́ bá rí pé owó ibi iṣẹ́ ló ń kó jẹ, ó ń ṣèmẹ́lẹ́, ó ń ṣe, ìwọ náà á lè yẹra fún torí òwe náà. Wọ́n wá ní ojú tí ò rógun kò ní kú sógun. Ìyẹn náà, òwe tọ́mọ yín náà lè mú dání ni tí ó ní, "Ah, so màá padà là, màá là pẹ̀lú làálàá mi tí mò ń ṣe lọ́tùn-ún lósì, màá padà là." Ọmọ yín lè múrú òwe náà dání tí ó mú dání. À ń ṣe àyẹ̀wò àwọn tá a ti ṣe sẹ́yìn ni o. Márùn-ún ti tèní òun náà ń bọ̀. Lára nǹkan tá a tún sọ lọ́jọ́ kìíní àná, a ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dára, but alágbẹ̀dẹ ò ní yé rọ́ fọ́mọ tiẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ọmọ yín tó bá mú irú òwe yẹn dání, á mọ̀ pé kò sẹ́ni tó lè rán òun níṣẹ́kíṣẹ́. Tó bá fẹ́ rán òun níṣẹ́kíṣẹ́, yóò ní kọ́mọ tiẹ̀ náà síwájú. Tọ́mọ tiẹ̀ bá ti síwájú, kò sí ìṣòro, kò sí wàhálà. So ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dára, àmọ́ alágbẹ̀dẹ kò ní yé rọ́ fọ́mọ tiẹ̀. So ẹ̀yin èèyàn wa nílé, ẹ má jẹ́ kí wọ́n lò wá nílòkulò. Ẹ jẹ́ kọ́mọ wa mú dání. A ní má foko mi dáná, ọjọ́ kan báyìí là á kọ́ o. Ọmọ yín lè máa mọ̀ pé yes, ẹnìkan ò lè wá máa gbóhùn lójú lórí nǹkan tóun. So ohun tí ò bá ti ní jẹ́ tiẹ̀, Sí tòun, òun ò gbúdọ̀ gbàgbàkúgbà. Ní tó ń sọ fọmọ yín nìyẹn. Ẹ jẹ́ káwọn náà di òwe yẹn dání, káwọn náà máa fi ṣe ìgbésí ayé wọn. A tún wá ní sàn án láàárín ajé ní múni pẹ́kọ̀rọ̀. Ẹ jẹ́ káwọn ọmọ yín náà understand ajé ní múni pẹ́kọ̀rọ̀. Kéèyàn be straight forward. Ọmọ yín bá ti wà straight forward, kò sí wàhálà, kò sí ìṣòro. So ẹ jẹ́ kí àwọn ọmọ wa náà jókòó, kí wọ́n mú Bíbélì, gègé wa, káwọn náà máa kọ, kán wo àwọn ètò tá a ti ṣe sẹ́yìn ní àná àti ìjẹta. Àwọn lè kọ gbogbo àwọn point lẹ̀. A kàn ń recap ẹ̀ fáwọn èèyàn wa ni. Ẹ̀yìn tá a tún wá ní bólóde òkú, ojúde rẹ̀ kò ní wu gẹ́gi o, kò ní wu agégi. Bẹ́ẹ̀ ni, màá sì lè sọ pé kò ní wu àwọn agégi, because kó tí ojúde rẹ̀ kó tó lè wu agégi, á jẹ́ pé igbó ti wù ú ńbẹ̀ débi pé ó ti ń wu igi. Igi tó wà ńbẹ̀ ló wu agégi tó wá gé. So ìyẹn túmọ̀ sí wípé ìgbà tá a bá sì wà láyé, ẹ jẹ́ á tọ́jú ara wa, ẹ jẹ́ á ṣètọ́jú ara wa. N tí kò bá dá lára wa, ẹ jẹ́ á yẹra fún. N tí ó bá lè mú wa dàgbà, tí ó mú wa ṣe dáadáa, tí ó mú ọkàn wa balẹ̀, òun ni ẹ jẹ́ kí á máa ṣe. A tún wá ní a kì í kórìíra ọ̀fọ̀n ká dáná sunlé o. You won't say because you hate rat, you will now throw fire inside your house. So ìyẹn náà tún ọmọ yín á lè mú dání pé ah, ìbínú òdì, ìbínú òdì ò dáa, má jẹ́ kóun bínú òdì. Ó lè máa mú sọ́wọ́, so kò ní lè gbàgbé. So àwọn nǹkan báyìí, òun náà ni kí ẹ jẹ́ kí a máa sọ fún àwọn ọmọ wa láàárọ̀ kùtù. Tó bá ti ń ṣe morning prayer, tá à ń ṣe morning devotion, wọ́n ṣe ń gbàdúrà láàárọ̀, ẹ fún ọmọ yín ní òwe méjì pé kó mú dání. Bó ṣe ń lọ yìí o, òwe méjì yìí òun ni kó fi lògbésí ayé bó ṣe ń jáde nínú ilé yìí. Máa sọ, ìwọ náà máa yẹ̀ wò títí tó fi padà dé. Tó bá tún dọjọ́ kejì, ẹ tún fún un náà méjì. Márùn márùn làwa ń ṣe lórí ètò. Ẹ jẹ́ káwọn náà máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. A tún wá ní kòkòrò tó ń jó lẹ́bàá ọ̀nà, onílù rẹ̀ kí ni ó ń bẹ nínú igbó. So àwọn ọmọ yín náà, let's look beyond those physical things that they are seeing. So ẹ jẹ́ káwọn náà kán máa wà be careful. Ara nǹkan tí ètò tá a máa kọ́ lórí ètò tiwa òun nìyẹn. A tún sọ ọ́ lọ́jọ́ kìíní àná, wọ́n ní ibi aṣẹ́ bá bínú débẹ̀ dé, ibi aṣẹ́ bá bínú dé, ìkòkò ò gbọdọ̀ bá wọn bínú débẹ̀. Tí kòkò bá bínú débẹ̀, ẹlẹ́kọ̀ọ́ rẹ̀ ò ní rí i dá o. Ìyẹn túmọ̀ sí wípé ìwọ tó wà nípò agbára, tó wà ní ipò kan tí ó jẹ́ ipò táwọn èèyàn ń wojú, táwọn ń wojú gbogbo ìgbà, ó jẹ́ pásítọ̀, ó jẹ́ àlùfáà, ó jẹ́ dókítà, ó jẹ́ proprietor, ó jẹ́ gómìnà, ó jẹ́ sẹ́nítọ̀, bí ìwọ bá ṣe máa, bí àwọn ọmọ kéékèèké ṣe máa máa bínú, ìwọ ò gbọdọ̀ bá wọn bínú ẹ̀ torí ipò agbára ló dì mú. Tírú ẹ bá bínú, ó lè bà nǹkan jẹ́ lọ́pọ̀lọpọ̀. Tó bá yìí bà nǹkan jẹ́, ìbò lẹ́yìn ta ló fẹ́ bá yín kó? Kò sẹ́ni tó fẹ́ bá yín kó. Àbí tí wọ́n ní ibi tí erin méjì bá ti ń jà, koríko bẹ̀ òun ni ó forí ko. Ẹ jọ̀ọ́, ṣé koríko ní ìwà lọ bá wọn làjà? Ohun tówe yẹn ń sọ, wọ́n ní ibi aṣẹ́ bá bínú dé, ìkòkò kò gbọdọ̀ bá wọn bínú débẹ̀. Tó bá ìkòkò bá bínú débẹ̀, ẹlẹ́kọ̀ọ́ rẹ̀ ò ní rí dá o. A tún wá ní àjọjẹ ò dùn tẹ́nìkan ò bá ní, ọjọ́ a ní là ń ṣe àjọjẹ. Àjọjẹ ò dùn bẹ́nìkan ò bá ní, ọjọ́ a ní là ń ṣe àjọjẹ. Eléyìí jẹ́ ká mọ sọmọ, tẹ́ bá sọ fọ́mọ or kẹ́ sọ fọ́rẹ̀ẹ́ ojúlùmọ̀, ìyẹn túmọ̀ sí wípé ẹ jẹ́ á máa ran ara wa lọ́wọ́. Ẹ jẹ́ á máa ran ara wa lọ́wọ́, ẹ̀yin ọmọ, ẹ̀yin kíní, ẹ jẹ́ á máa ran ara wa lọ́wọ́. Teach others how to fish, not giving them the fish all the time. Be teaching them how to fish. So if you teach them, olówó láàrin òtòṣì 10, òtòṣì lòun náà. But teach them how to fish. If you teach them how to fish, then tí gbogbo yín bá jọ dólówó, tówó wà lọ́wọ́ gbogbo yín, ọkàn á balẹ̀. So ohun tó ń sọ nìyẹn pé àjọjẹ ò dùn bẹ́nìkan ò bá ní, ọjọ́ a ní ni à ń ṣe àjọjẹ. Wọ́n tún wá ní, a tún wá sọ lánàá, a ní ẹni tó láṣọ tí ò léèyàn, ìhòhò ló wà. Ẹni ó láṣọ tí ò léèyàn, kí la ló wà? Ìhòhò ló wà. Eléyìí tún túmọ̀ sọ fún wa wípé ẹ̀yin èèyàn wa, let's build a good relationship with others, good rapport. Let's have a good rapport with people. Èmi ni, èmi ni, èmi ni, èmi ni, èmi ni, nǹkan ò lè ṣe o. Bẹ́ẹ̀ ni, let's build a good relationship with people, even if you don't know them, even if it's not a person of high caliber.
No matter where, kò sẹ́ni tó mọ̀la. Build a good relationship with people even when you are going up. Àwọn tó ń pàdé lójú ọ̀nà ibi tó ti ń gun òkè, be good to them, because when you are coming back, they are still be the one that will help you go up back. So ẹ jọ̀ọ́, ní tí òwe yẹn ń sọ fún wa náà nìyẹn. A sì ń ṣe àyẹ̀wò àwọn tá a ti ṣe sẹ́yìn náà ni. Wọ́n ní àtiránmu gángan kò ṣẹ̀yìn èékánná, kò ṣẹ̀yìn èékánná. Bẹ́ẹ̀ ni, àtiránmu gángan kò ṣẹ̀yìn èékánná o. So this one is just telling you that achieving sustainable success will always require the cooperation and collaboration of your team, people around you. You need their collaboration, you need their support. La ṣe ṣàpèjúwe ọ̀gá Ọláyọmí Kóìkí, tí àwọn ìyàwó ìyàwó tán gbélé àti ìyá wọn tí wọn bá fi ọwọ́ sí nǹkan tí wọ́n ń ṣe yìí, ṣé ẹ rò pé yóò ṣeé ṣe ni? Kò ní ṣeé ṣe, never, kò lè ever ṣeé ṣe. But torí pé wọ́n tì wọ́n lẹ́yìn, òun lẹ ṣe ń rí èsì ẹ̀ níta gbangba. So wọ́n ní so a tún wá sọ lánàá, eléyìí tí a ṣe ìparí tá a fi parí ẹ̀ ní àná, a ní bí agbọ́n ṣe lóró tó, oúnjẹ ni fún aláǹgbá. Bí agbọ́n ṣe lóró tó, oúnjẹ ni fún aláǹgbá. It is a question of perspective. What is venomous insect to one is a potential pet food to another. N tó jẹ́ májèlé fún ẹnìkan, oúnjẹ ni fún ẹnìkan. Bẹ́ẹ̀ ni. So ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́, ẹ jẹ́ á ṣe díẹ̀díẹ̀, ẹ jẹ́ á ṣọ́ra ṣe, ẹ jẹ́ á ṣọ́lẹ̀ tẹ̀. Á tún sọ díẹ̀ nípa òwe tó tún lọ pẹ̀lú yẹn ní èní, á tún sọ ńbẹ̀. So ká tó wá lọ sínú òwe tèní, ká tó lọ sínú òwe tèní, àkọ́kọ́, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, ẹ̀yin tí ẹ ti share rẹ̀, a kí yín. Ẹ̀yin tí ẹ sì tún máa padà wò ó ní ọjọ́ míì, a kí gbogbo yín. Olúwa tún gbọ́dọ̀ máa bá wa dúró tì yín ní gbogbo ìgbà. Àdúró tì yín pẹ̀lú iléeṣẹ́ wa Ọláyọmí, ilé wa Koiki Media. Àjọṣe wa kò ní bàjẹ́. Òkè òkè báyìí náà ni a máa lọ. Oríṣiríṣi ètò ni a máa gbé wá lórí Koiki Media tí ẹ máa lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ẹ̀kọ́ kan àbí méjì tí ẹ máa lè kọ́ bí eléyìí tá à ń sọ yìí. A fẹ́ wọnú márùn-ún ti èní, but mo fẹ́ kí ẹ mọ̀ wípé àsìkò béèrè, àsìkò àti jẹ ẹ̀bùn ń bọ̀ o. Àsìkò àti jẹ ẹ̀bùn, mo ti ń sọ láti ìgbà tétò ti bẹ̀rẹ̀, but àwọn èèyàn tí mọ̀ ìgbà tó máa jẹ́, ìgbà wo ni ó jẹ́, atọ́kùn, ìgbà wo ni ó jẹ́? Ẹ mọ̀ worry, ẹ fọkàn balẹ̀. Ẹ bọ̀ ẹ̀bùn tó sì ń bọ̀ yìí, àwọn tí ó wà nílé òun ni ó máa lè lágbára láti jẹ́. Ìbáà ṣe data, ìbáà ṣe credit, ìbáà ṣe owó àti ṣe weekend, gbogbo ẹ̀ á mọ̀. But àwọn tó wà ní òkè òkun, ìlú ọba, agbára lè má tí ì gbé àwọn irú èèyàn báwọn sìn. But tá a bá rí sponsorer tó lè sponsor ẹ̀ náà o, tí wọ́n lè tì wá lẹ́yìn, tí wọ́n lè fọwọ́ tì wá lẹ́yìn pé mo fẹ́ kí ẹ jẹ́ kí ẹ̀bùn yẹn náà dé àwọn tó wà nílùú ọba, á lè ṣe. But kásìkò yẹn tó dé, á sì àwọn tó wà nílé náà lágbára lè gbé. Ẹ mọ̀ pé 1,000 ti wá níbí yìí, a sì lè fi jẹun, a lè fi ra data, but 1,000 ní ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀ kò tó $1 gan. So kí wá la fẹ́ ṣe? So n tí à ń sọ nìyẹn. So ẹ̀yin tí ẹ bá sì lè fẹ́ jẹ́ atọ́kùn ètò yìí, ẹ lè bá wa pe ọ̀gá wa Ọláyọmí Kóìkí. Ètò tí wọ́n ń ṣe yìí, ẹ̀yin náà fẹ́ fi ọwọ́ ẹ fẹ́ jẹ́ kó tẹ̀síwájú, because ó sì láwọn àgbààgbà kan tó yẹ kí á gbé wá, tí àwọn àgbààgbà ó mọ sọ̀rọ̀ nípa òwe Yorùbá, tí wọ́n mọ ṣe kíni. But irú àwọn àgbààgbà, á ṣà lọ bá wọn, á lọ sọ́tùn, á lọ sósì. Irú àwọn yẹn náà, á tún encourage wọn náà. So a sì need we still need more sponsorship from our people tí wọ́n fẹ́ kí heritage Yorùbá, tí wọ́n fẹ́ kó wọ omi, tí wọ́n fẹ́ kí heritage Yorùbá, tí wọ́n fẹ́ kó wọlẹ̀, tí wọ́n fẹ́ kí ògo Yorùbá kí ó máa tàn lọ. So ẹ kàn bá wa pe ọ̀gá Ọláyọmí Kóìkí. Ẹ ní láti rí èmi o, but ọ̀gá mi Ọláyọmí Kóìkí, Àwọn ni kí ẹ máa lọ bá. Tẹ bá ti ń sọ fún wọn, àwọn ó mọ bá wa, wọ́n mọ jẹ́ kí ó kan àwọn tí ó yẹ kó kàn. Ẹ̀yin náà la sì ń dúró dè ọjọ́ tí ètò ẹ̀bùn yẹn náà bá máa wáyé, á mọ̀ sọ ní orí ètò. Láì gbára wa lásìkò, ẹ já lọ sínú òwe tèní. Wọ́n ní ẹni agbégun ẹlẹ́dẹ̀, ẹni agbégun ẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kó yọ̀ mọ́ o, torí ẹni agbégun ẹṣin gan, ẹni agbégun ẹṣin, ilẹ̀ ló ń bọ̀. Ṣé ń gbọ́? Wọ́n ní ẹni agbégun ẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kó yọ̀ mọ́, torí ẹni agbégun ẹṣin gan, ilẹ̀ ló ń bọ̀. Ẹ̀yin náà wo ọ̀rọ̀ yẹn, ẹni agbégun ẹṣin, ilẹ̀ òun ló ń bọ̀. Kí á tó tẹ̀síwájú, nọ́mbà wa, ọ̀gá Ọláyẹmí Kóìkì, WhatsApp number tẹ́ lè bá wa pè wọ́n sí láti ran ètò yìí lọ́wọ́. Tó bá yẹ pé ẹ kàn fẹ́, even tẹ́ bá fẹ́ ṣe ètò polówó, tẹ́ fẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan tẹ́ ń ṣe, iṣẹ́ tẹ́ ń ṣe, ẹ ṣáà bá wa pe ọ̀gá Ọláyẹmí Kóìkì. Orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lè pè wọ́n sí ni +44 7404405917. Á tún pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí i, nọ́mbà tí ẹ lè bá wa pe ọ̀gá wa Ọláyẹmí Kóìkì, WhatsApp only, orí WhatsApp nìkan òun ni ẹ ti lè bá wa pè wọ́n. Nọ́mbà náà sì tún ní +44 7404405917. Ó wà ní ibi comment box yín náà, ẹ máa lè rí ńbẹ̀. Nọ́mbà tẹ́ máa pè wọ́n sí náà ní +44 7404405917. Tí ẹ bá fẹ́ ṣe atọ́kùn fún ètò yìí, ẹ jọ̀ọ́ bá wa pè wọ́n. Tí ẹ bá sì fẹ́ pe ìpolówó ọjà yín náà, ẹ bá wa pè wọ́n. Gbogbo ẹ̀ náà ni a sọ ní orí ètò. Bí a ṣe wá ń sọ lọ, a ní ẹni tá a gbégun ẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kó yọ̀ mọ́, because ẹni tá a gbégun ẹṣin gan, ilẹ̀ ló ń padà bọ̀. No matter how high you are going, please let's be careful. Èyí tá à ń sọ náà ni pé the person whose people have mounted on the pig should be moderate and should be moderate with his or her strutting, because even the horse rider will eventually climb down the earth, because ẹni tó wà lórí ẹṣin gan, ilẹ̀ náà ló ń padà bọ̀. So please, let's be moderate in everything we do. One shouldn't let one good fortunes get into one's head. One's fortunes, don't let it get into your head pé because èmi náà ni, èmi náà ni, èmi mo tó tán. No, don't let it get into yourself. Have a good conduct. Be moderate in everything you do. That is what the proverb is telling us. Wọ́n ní ẹni tá a gbégun ẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kó yọ̀ mọ́, torí ẹni a gbégun ẹṣin gan, ilẹ̀ náà ló ń padà bọ̀. So ẹ jẹ́ á ṣọ́ra ṣe. Ìwọ tó ń gun àkàbà, tó ń gun àkàbà, àwọn tó bá níbi àkàbà yẹn, má ṣe burúkú sí wọn. Ok, ẹ jẹ́ n fi lè ṣàpèjúwe. Ò ń gun àkàbà, bó ṣe ń gun àkàbà yẹn, ó wá ń yọ ibi tó ti gbẹ́sẹ̀ sí, tó ti gbẹ́sẹ̀ kúrò, ò ń yọ, ò ń yọ, torí kẹ́lòmíì mọ̀ bá wá gòkè wá bẹ́ẹ̀. Ọjọ́ tó bá ṣe, tí o bá máa ṣe mistake àbí nǹkan kan tí ó bá wálẹ̀, kò sẹ́ni tó máa gbẹ́ sàlẹ̀, wá kàn já wá sẹ́lẹ̀ ní. Tó bá sì já wá sẹ́lẹ̀, bó ṣe já wá sẹ́lẹ̀ náà ló mọ̀. Ṣùgbọ́n tí ò bá yọ àwọn kíní yẹn, wàá sì lè fi kíní yẹn padà, òun náà wàá sì fi padà sókè. Bẹ́ẹ̀ ni. So ẹni agbégun ẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kó yàn mọ́ òun, torí ẹni agbégun ẹṣin gan, ilẹ̀ ló ń padà bọ̀. Gbogbo wa la wá kú lọ́jọ́ kan, gbogbo wa lá dìtàn lọ́jọ́ kan. So ẹ jẹ́ kí á mú òwe yẹn náà dání fún ti tèní. Eléyìí tá tún wá ṣe ṣìkejì ní ẹlẹ́ẹ̀kejì ní èní, wọ́n ní ọ̀kàndínlógún tó ń bá ọ̀kan jà, tó lóun ò bá ọ̀kan ṣe, ọ̀kándínlógún tó lóun ò bá ọ̀kan ṣe, àti dógún rẹ̀ ó nira o. Ọ̀kándínlógún tó lóun ò bá ọ̀kan ṣe, àti di kíni, àti di ogún rẹ̀ yóò nira. Bẹ́ẹ̀ ni, we need ourselves, we need one another. Ilé ayé, we need one another. A kí ẹ̀gbọ́n wa Táíwò Kíkẹ́ Fásánmi, a kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Bá ṣe ń sọ lọ, ọ̀kándínlógún tó lóun ò bá ọ̀kan ṣe, àti di ogún rẹ̀ Yóò nira, yóò le gan. You just want to àfèmi àfèmi, you don't want to even ọ̀gá ilé iṣẹ́ tó bá lóun fẹ́ máa bá àwọn ọmọ ilé, àwọn ọmọ alábẹ́ rẹ̀ jà, òun nìkan ò lè dáṣẹ́ ṣe, òun nìkan ò lè dá ṣe, òun ni ò ní lọ sókè, ìrìn ojú kan tó wà náà ni ó wà. Ẹ jẹ́ á kóyàn mọ́ra, ẹ jẹ́ á kóyàn mọ́ra. Ẹ má jẹ́ á sọ pé ta nìwọ, ta nìwọ, bó ló ṣe jẹ́, bó ló ṣe jẹ́, ta nìwọ. Ọ̀kándínlógún tó lóun ò bá ọ̀kan ṣe kò lè dógún. Ọ̀kándínlógún yẹn náà ni ó wà. So ẹlẹ́ẹ̀kẹta ní alẹ́ yìí, wọ́n ní àmójúkúrò ní fẹ́ ní mú ẹ̀mí ìfẹ́ gùn. Àmójúkúrò ní mú ẹ̀mí ìfẹ́ gùn. So please, no one is perfect. That's what this one is saying. No one is perfect. Toleration is crucial. Let's tolerate ourselves. Yes, no one is perfect. Ibi tí mo dá sí, ìwọ lè dá sọ́nà míì. Ẹ jẹ́ á jọ ṣe papọ̀. Let's tolerate ourselves, please. Kò sẹ́ni tí ó mọ̀ ṣe tán. N tówe yìí ń sọ fún ọ ni àmójúkúrò ní mẹ́mìí ìfẹ́ gùn. Just learn to forgive and forget and move on with your life. That is when your relationship will last long. Kò sẹ́ni tí ò kí ń jà. Ọmọ ìyá méjì gan ń jà. Ṣé ibi ká wá kú wá ni? Rárá o. So àmójúkúrò ní mẹ́mìí ìfẹ́ ní mú gùn. Eléyìí tá tún ṣe lẹ́lẹ̀kẹrin ní alẹ́ yìí, ó ní ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Gbogbo wa la mọ̀ yẹn. Ìwà rere òun lẹ̀ṣọ́ ènìyàn. Good characters òun la nílò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Gbogbo ibi tá a bá lọ, ẹ jẹ́ ká máa rí ìwà rere yẹn ní ara wa. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Bọ́mọ yín bá ti fẹ́ jáde nínú ilé, ẹ sọ fún un pé má gbàgbé o, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Bẹ́ẹ̀ ni, ìwà tó bá wù òun ni wàá jèrè ẹ̀. Ṣẹ gbọ́? Ìwà tó bá wù, wàá padà jèrè ẹ̀, wàá kẹ̀san ẹ̀. Gbogbo nǹkan tó bá ṣe ní ayé, wàá kẹ̀san ẹ̀. Ọjọ́ kan, ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ ọjọ́ ẹ̀san, wàá kẹ̀san ẹ̀. So ìwà rere yẹn òun ni kí ẹ jẹ́ ká múlò, ká mú lọ́kùnkúndùn ní bá ṣe ń lọ ní gbogbo ojú ọ̀nà wa. Ẹlẹ́ẹ̀kẹrin náà nìyẹn. Eléyìí tá wá ṣe ẹlẹ́ẹ̀karùn-ún fún tá fi kásẹ̀ ní alẹ́ yìí, ó ní a kì í gbọ́ kíkún òjò ká domi inú agbada nù. Bẹ́ẹ̀ ni, a kì í gbọ́ kíkún òjò ká wá la fẹ́ lọ domi inú agbada nù. Tójò ò bá rọ̀ mọ́ ńkọ́, omi wo lo fẹ́ lò? Bẹ́ẹ̀ ni. Don't be presumptuous in your things. Never count your children. See, what this one is saying is, tán bá ní àìgbọ́ kíkún òjò ká domi inú agbada nù, wọ́n ń try láti sọ fún wa náà ni pé o ò lè ka iye adìẹ rẹ àfi tí adìẹ yẹn bá pa. Tí ò bá pa ẹyin, o ò tí lè mọ iye adìẹ rẹ, because tó bá ní kó ka iye ẹyin, tí ò bá wá pa gbogbo ẹyin ńkọ́, àbí tí ẹyin kan wà ńbẹ̀ tó jẹ́ kòròfo ló wà nínú ẹ̀. So ẹ jẹ́ kí ó pa kí ẹ tó máa kà á. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó pa ẹyin yẹn. Let your chicken hatch the egg before you started counting how many chicken you have. So a kì í gbọ́ kíkún òjò ká domi inú agbada nù. Ẹ jẹ́ á sọ fáwọn ọmọ wa bẹ́ẹ̀. O gbọ́ pé ẹnìkan ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó fẹ́ wá fún ẹ lówó. Torí pé wọ́n fẹ́ wá fún ẹ lówó ná sọ. O wá ní towó tọwọ́ rẹ, ah, àsìkò ti yá, o sáré lọ ná ní ìnákúnàá. Ẹ jọ̀ọ́, tẹ́nítọ̀hún ò bá wá dé mọ́ ńkọ́? So ẹ jọ̀ọ́, let's stop taking action based on guessing. Mo rò ó, àbí nǹkan tó wà lójú ọ̀nà, ìròyìn ojú ọ̀nà tí ò tíì dọ́dọ̀ rẹ tó ti ń sáré. Rárá, no, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kí á tún wá. So ẹ jọ̀ọ́, ẹ fún wa ní ìṣẹ́jú kan àbí méjì. So ẹ jọ̀ọ́, má bínú, battery phone Òun ni ó sáré lò lásáré ní ká plug ẹ̀ mọ́ power bank wa. Kí á tó wá lọ lálẹ́ yìí, bá ṣe sọ lẹ́ẹ̀kan ní àsìkò ìbéèrè àti jẹ ẹ̀bùn ó ń bọ̀. Tí a bá wá ní àwọn èèyàn wa tí ó bá fẹ́ bá wa ṣe agbátẹrù ẹ̀, tí wọ́n fẹ́ ràn wá lọ́wọ́ ní ọ̀nà kan àbí méjì, kí wọ́n ṣáà pe ọ̀gá wa Ọláyọmí Kóìkí àti ètò yìí. Tá a bá rẹ́ni tó lóun fẹ́ ṣe agbátẹrù ẹ̀ pé òun gangan gangan òun fẹ́ ran ètò yìí lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá wa kàn sí ọ̀gá wa Ọláyọmí Kóìkí, àwọn náà jẹ́ kí ó dọ́dọ̀ wa. A sì ní ọ̀pọ̀lọpọ̀ ibi láti lọ. Even though bó ṣe wù wá ó ní kí á brand aṣọ fún Yorùbá proverb. Tá a bá ti ń lọ níta, òwe ilẹ̀ Yorùbá, tá a bá ti ń lọ níta, táwọn èèyàn bá tiẹ̀ ti ń rí láyà wa, àwa náà lè máa ní á òwe wo lẹ́yìn náà lè kọ́ wa. A lè máa ṣe ti ẹlẹ́gbẹ̀ẹ́ títì, ìyálọ́jà, láàrin ọjà, á ní, "Ah, ìyá wa, òwe wo ni ẹ lè bá wa sọ?" Gbogbo àwọn kinní yìí náà ó gba ìrànlọ́wọ́, a nídìí ìrànlọ́wọ́ yín. And tí a bá máa ṣe ìbéèrè tí àwọn tó wà ní ilé mi bíi ní location 419 lórílẹ̀‐èdè Yorùbá wa ń bì, òun ni a sì lè ní a fẹ́ máa send 1,000, gbogbo àwọn nǹkan, credit card, data, all those things, a lè ní wọn fẹ́ máa send ẹ̀ sí. But àwọn tó wà ní òkè òkun, agbára ò tíì gbé. But tí ẹ̀yin bá wá, tó bá wù ẹ̀yin tẹ́ fẹ́ kí a ṣe débẹ̀, kí a nawọ́ débẹ̀, ẹ jẹ́ kí a mọ̀. Ẹ kàn pé ọ̀gá wa Ọláyọmí Kóìkí lórí WhatsApp number wọn. WhatsApp number ọ̀gá wa Ọláyọmí Kóìkí òun náà ní +44 7404 409 5917. Ẹ dúró ná, a fẹ́ wò bóyá a lè gbé nọ́mbà yẹn sí orí ètò wa. Okay. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a ká kàn sí ọ̀gá wa Ọláyọmí Kóìkí. A já kàn sí ọ̀gá wa Ọláyọmí Kóìkí, wọ́n á lè kàn sí wa. A nílò ìrànlọ́wọ́ yín lórí ètò yìí. A fẹ́ jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n máa rí nǹkan kọ́ látòrí ètò wa. Ètò yìí, ètò tí ẹ lè pe ọmọ yín jókòó sí ni. A sọ nǹkan tí kò ní kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ẹ̀kọ́ la fẹ́ kọ́ wọn. Ìwọ bàbá, ìyá, ẹ̀gbọ́n, lọ́la, ẹ jẹ́ kí tá bá ti wá sórí ètò lọ́la, ẹ jẹ́ ká wá ẹnìkan kúnra, ẹ jẹ́ á jọ gbétò yìí papọ̀. Ẹ jẹ́ ẹ̀yin ọmọ mi, ẹ wá jókòó, ẹ mú bírò yín, ẹ mú kinní yín. Bọ̀ kí á tó lọ lálẹ́ yìí, á tún sọ àwọn òwe yẹn ní ẹ̀ẹ̀kan sí i. Á sọ níbi tá a ti bẹ̀rẹ̀ lálẹ́ yìí, á wàá sọ lọ sókè tí a ti ṣe sẹ́yìn. Eléyìí tá a sọ kẹ́yìn lálẹ́ yìí náà la sì bẹ̀rẹ̀. Ó ní a kì í gbọ́ kíkú òjò ká domi inú agbada nù. Wọ́n tún wá ní ìwà rere yìí òun lẹ̀ṣọ́ ọmọ ènìyàn. A tún wá ní àmójúkúrò ní mú ẹ̀mí ìfẹ́ gùn. A tún wá ní ọ̀kàndínlógún tó ní òun ò bókan ṣe, àti dógún rẹ̀ yóò nira. Wọ́n wá ní ẹni tá a gbé gun ẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kó yọ̀ mọ́, torí ẹni a gbé gun ẹṣin gan, ilẹ̀ ló ń padà bọ̀. A tún wá ní bí agbọ́n ṣe lóró tó, oúnjẹ ni fún aláǹgbá. A tún wá ní àtiránmu gángan kò ṣẹ̀yìn èékánná o. A tún wá ní ẹni tó láṣọ tí ò léèyàn, ìhòhò ló wà. A tún wá ní àjọjẹ ò dùn bí ẹnìkan ò bá ní, ọjọ́ a ní là ń ṣe àjọjẹ. A tún wá ní ẹni tó ń bẹ̀rù àti ṣubú, àti dìde rẹ̀ yóò nira. Ara ohun tá a ṣe sẹ́yìn ni ẹni tó ń bẹ̀rù àti ṣubú, àti dìde rẹ̀ yóò nira. A tún wá ní ibi aṣẹ́ bá bínú dé, ìkòkò ò gbọdọ̀ bá wọn bínú débẹ̀. Tí ìkòkò bá bínú débẹ̀, àti ẹlẹ́kọ̀ọ́ rẹ̀ ò ní rí dá o. Ẹlẹ́kọ̀ọ́ rẹ̀ kò ní rí dá. A tún wá sọ ọ́ náà sí ẹ̀yìn, a ní kòkòrò tó ń jó lẹ́bàá ọ̀nà, onílù rẹ̀ ó ń bẹ nínú igbó. A tún wá ní a kì í kórìíra ọ̀fọ́n ká dáná sunlé o. A tún ní bólóde ò kú, ojúde rẹ̀ kò ní wu gẹ́gí o, kò ní wu agẹ́gi o. Ṣàn án láàrin, ajé ní múni pẹ́kọ̀rọ́. A sọ yẹn náà ní sẹ́yìn. A tún wá ní má foko mi dánà, ọjọ́ kan báyìí òun ni à ń kọ̀ ọ́. A tún wá ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dára, ṣùgbọ́n alágbẹ̀dẹ ò ní yé rọ́ fọ́mọ tiẹ̀. Wọ́n tún wá ní ojú tí ó ròyìn ogun, ojú tí ó ṣe kíni, tí ó ròyìn ogun kò ní kú sógun o.
A tún wá ní tẹ̀tẹ́ tí ò bá fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́, á yẹra fún kíni o, á yẹra fún ewékéwé. A tún wá ní parọ́ kò níyì, àmọ́ tó bá dá ẹ̀tẹ́ ní ń dà. Àwọn tí a ti ṣe nìyẹn, tó sì jẹ́ tó jẹ́ kí gbogbo òǹkà òwe tí proverb tí a ti tú, tá ti tú àtòwe tá ti tú lénìí tí yóò fi di 20, ó ti di 20 lénìí. Márùn márùn náà ni à ń yẹ̀wò ní ọjọ́ kọ̀ọ̀kan. A ti yẹ márùn èní náà wò, ó ti di 20 báyẹn. Tó bá tún ti di ọ̀la, á tún mú márùn míì wá tí a máa tẹ̀síwájú bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ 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 lọ. A tún kí gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń ṣe ọjọ́ ìbí nínú oṣù yìí àtàwọn tó ṣe ọjọ́ ìbí lénìí. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé, long life and prosperity. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Olódùmarè á tún máa bá wa dúró tì yín, á máa pèsè fún yín, á máa bùkún fún yín. Ẹ ṣé gan. A tún wá ní nọ́mbà tí ẹ lè bá wa pè sí tẹ́ bá fẹ́ ṣe atọ́kùn fún ètò yìí àti tẹ́ bá ní ìpolówó ọjà tí ẹ fẹ́ ṣe. Nọ́mbà tí ẹ lè pè wá sí ẹ̀rọ náà ní kẹ́ ẹ bá ọ̀gá Ọláyọmí Kóìkì, àbí tí ẹ̀yin bá fẹ́ ṣe atọ́kùn lórí ọ̀rọ̀ ẹ̀bùn question and answer tá a fẹ́ ṣe fáwọn èèyàn wa, ọjọ́ tó bá máa jẹ́, á jẹ́ kí gbogbo ilé mọ̀. Nọ́mbà tí ẹ lè bá wa pè sí náà ni +44 7404 05917, +44 7404 05917. WhatsApp only, WhatsApp number only. Mo wá fi àkókò yìí kí ọ̀gá wa Ọláyọmí Kóìkì. Mo kí gbogbo àwọn akẹgbẹ́ wa, team leader Koiki Media ní ilé wa, ní ilé ń bì, Mr. Afọlábí, a kí yín, a kí everybody. Mo kí Matthias, mo kí Martins, mo kí ọ̀rẹ́ mi Collins, mo kí sister aya gbogbo team wa tó jẹ́ ìyá gbogbo wa, a kí yín, Sister Bella. A kí brother Ṣẹ́gun ní Ṣàgámù, a kí AY kìíní, AY kejì, a kí everybody, AY Alákùrẹ́, a kí yín gbogbo káàkiri káàkiri gbogbo tí àwọn èèyàn wá wà. My brother ní Benin Republic, a kí yín. My brother Ọpẹ́ is ní ìlú táwọn náà wà. Ẹ mọ̀ jẹ́ mọ́ dárúkọ àwọn ìlú yẹn. A kí everybody níbi tí wọ́n wà. Ẹ ṣé, ẹ kú àdúró tì wá ní gbogbo ìgbà. A tún wá kí ìyá ọ̀gá wa, ìyá dáadáa tó bí ọ̀gá wa fún wa, a kí ẹ̀yin náà. A kí ìyàwó ọ̀gá wa náà, a kí àti gbogbo àwọn ọmọ ọ̀gá wa náà, a kí yín. So a ní fi eléyìí ṣe àṣemọ. Tó bá tún di ọ̀la, ẹ tún pàdé wa lórí ètò nígbà tá a mọ̀ sọ̀rọ̀ nípa òwe ilẹ̀ Yorùbá ìyẹn, Yorùbá proverb. Wisdom is profitable to direct. Thank you. Ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa lénìí. Á tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, á tún máa tẹ̀síwájú later. Ẹ ṣé gan.